Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́nu tó bá wá bá yín, tó bá lóun fẹ́ fi ọmọ yín, nǹkan méjì ni ẹ wò lára ẹ̀. Nǹkan méjì yẹn, ìwọ tó o bá mú nǹkan méjèèjì yẹn lọ́wọ́ ní gbogbo ìgbà tó o jẹ́ ọkọ, gbogbo àtàn bá lè pè é ní ọkọ, nǹkan méjèèjì yẹn á rí lára rẹ̀. Àkọ́kọ́ ń tá a fi pè é ní ọkọ rí nìyẹn. Kí ni nǹkan méjèèjì náà? Ànábì ní idha atakum man tardawna dinahu wa khuluquhu, ẹni tó bá wá bá yín, ẹ̀sìn rẹ̀ tẹ́ yín lọ́rùn, ìwà rẹ̀ tẹ́ yín lọ́rùn, ó ní ojú fẹ́ ọmọ yín o. Ẹ wo ẹ̀sìn rẹ̀, á kìí fi irun rẹ̀ ṣeré. Irun wákàtí márùn-ún kìí fi ṣeré. Kò lè má gbọ́ wáàsí, kò lè má kí júmọ́, kìí fi irun rẹ̀ ṣeré, kìí fọlọ́wọ́n ọba rẹ̀ ṣeré, kò lè má yọ sàká tó bá lówó ẹ̀, kò lè má gbáwẹ̀. Ẹ wá wo ìwà rẹ̀, kìí ṣe ẹni tí ń ṣe sìnà tí ń gùn káàkiri bí ẹran, kìí ṣe ẹni tí ń gùn káàkiri bí ajá, kìí ṣe lẹ́yìn, kìí sọ mùtí, kìí mutí, kìí fagbó, kìí mùmùkúmù, kìí ṣe sìnà, kìí jalè, kìí sọmọ yahoo, kìí sọmọ yahoo, kìí sọ àwọn tí ń ta bàbá àjẹ̀bú, kìí sọ àwọn náírà bet, naija bet, kìí ṣe gbogbo àwọn jákujàku dáadáa yìí kò sínú wọn. Èèyàn gidi ni tá a lè pèlè èèyàn. Ó ní ẹjọ́ fọmọ yín o. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ bá ti rí nǹkan méjì lára rẹ̀, Ànábì ní ẹgbẹ́ ọjọ́ fọmọ yín o. Ìwọ tán bá ti wá fi ọmọ ọlọ́mọ fún, ìtumọ̀ rẹ̀ náà ni pé àwọn fámìlì wọn sọ fún ọ pé agbàpọ̀ lẹ́sìn, a sì gbàpọ̀ níwà. Agbàpọ̀ lẹ́sìn, a sì gbàpọ̀ níwà. Tó bá wá jẹ́ yí pé ó wá fi ọmọ ọlọ́mọ tán, ọmọ yìí ò rẹ́sìn lára rẹ̀, kò rí wà lára rẹ̀. A nǹkan sọ ni pé Ọlọ́run, ìwọ́nu Ọlọ́run. Ìwọ́nu Ọlọ́run. Torí pa àrò pé mùsùlùmí ni ẹ́, ó lẹ́sìn, ó bẹ̀rù Ọlọ́run. A sì rò pé mùsùlùmí ni ẹ́, ó ní wá ẹ̀sìn. A sì fọmọ wa fún ẹ. Tọmọ wo bá wá rẹ́sìn sí lára rẹ, ẹ̀sìn rí ò lékún láti gbà tó ti dọ́dọ̀ rẹ, ètò ń padà sẹ́yìn sí ni. Obìnrin tí ń kírun tẹ́lẹ̀, àgbà tó dọ́dọ̀ rẹ ò ti kírun mọ́. Èyí tí ń wọ jáàbù, tí ń wọ, tí ń múra dáadáa, ìwọ ló jó kó múra dáadáa mọ́. Ìwọ ló sọ ọ́ di ẹni tí ń lọ patí tí wọ́n wọ̀ kú wọ̀. Ìwọ ló sọ ọ́ di ẹni tí ń rìnrìn kúrìn. Ìwọ ló sọ ọ́ di ẹni tí ń ṣekúṣe. Torí pọ̀ ní òdúró déédéé. A ìwọ nu Ọlọ́run. Àwọn òbí rẹ ti fàálẹ̀ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ó sì bí Ọlọ́run. Ọlọ́run ò ní bí àwọn mọ́. Àrùjọ tán ti fàálẹ̀ ọlọ́wọ́, Ọlọ́run ò ní bí wọn mọ́. Ìwọ Ọlọ́run ó bí lọ́run. Àmọ́ náà ni ó, ẹ dákun, ẹ já dúró déédéé o. Ara àdítọ́ Ọlọ́run fi ní kèfèrí ò gbúdọ̀ fọ́mọ yín nìyẹn. Torí pé kèfèrí tí ò lẹ́sìn, níbo ni ó máa wá tí ọmọ yín lọ, lọ́mọ yín lóbìnrin, níbo ni ó máa ti lọ? Ọlọ́run ní iná ni ó máa ti lọ. Ṣé ẹ wá fẹ́ kọ́ ọmọ yín wọná? Ṣé ẹ fẹ́ kọ́ ọmọ yín wọná?